Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, no be small thing o. Live on air, Karimo finally reply to a very sensitive question wey we dey wait for answer all this while, 'cause nobody have been able to ask her this very question. My people, make una come hear Karimo answer after this very important question that was being thrown to her. But before then, guys, I still remember una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, thank you for always supporting this brand. Una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life by the special grace of God. Let's gather, guys, make we watch am as e dey hot.
Yeye, please don't apologize to anyone. To who? Apologize to who? To who? Apologize to who? People, we should stop calling me into all those you people's nonsense thing. Tẹ́ ẹ máa ń ṣe lórí TikTok yìí o. Apologize to who? Kí ló happen? Why are you saying, "Yeye, please don't apologize to anyone"? To who? Ta ló ṣubú? Apologize to who? Kò yé mi. Kí ló ṣẹlẹ̀? Why are you saying that? Who is this person? Yeye, please. Nana. Nana is Ghana name. Nana, how are you, sweetie? How are you? What happened? What happened again? Who fell down that you saying that I should not apologize to? Who? Who? Who are you talking about? What happened? Hey, the Jamisi. What happened? Kí lẹ rí? Are you people in this TikTok? Ṣé ẹ wà? Is everything okay? Nana, come up. What happened? Nana? Nana?
What you want?
Nana? Nana, baby? Ní ṣe bẹ́ẹ̀. That's the thing tèmi mọ̀. Ìyá mi, kò sí nǹkan tí wò pé ìyá mi tán. Ó ní afọ́jú, ó ní gbádá, gbogbo àwọn tí wù mí. Kò sí kankan nu wọn tó máa kúrò láyé tí kò ní fọ́ lójú. Wàláì tàláì súnmọ́ bí láyé àsìn. Ah, kò sí o. Ó jẹ́ kú 1 minute, á fọ́ lójú.
Àmín.
Ah, kò sí èbú tí wò, kò sí ọ̀rọ̀ tí ọmọ yìí ò sọ tán. Ẹlẹ́nu jágbajàgba yìí, àbí kí lójú tí mo rí? Mi ò mọ péèjì yẹn ò bọ̀ péèjì yẹn president kọ báyìí ní tòótọ́ bí bọ̀ mi ò òun àti Tèmi something ṣá. Mi ì mọ orúkọ yẹn, but mo store gbogbo ẹ̀, mo store gbogbo ẹ̀, mo máa fi máa bá wọn rán lọ́n létí. Ẹni tó bá ní ìyá ò kì í bú ìyá oníyà. Báwo ni Kàrímọ́? Pẹ̀lẹ́, àwọn ọmọ mi ń kọ́? Mo wà, mo wà, mo wà. Kàrímọ́, ó sọ pé mi ò gbọ́ o, mi ì ní parọ́ bọ̀, wọ́n sọ bẹ́ẹ̀ ni. Wọ́n ní ó sọ pé kí lorúkọ ọmọ yìí, àbúrò ẹ̀ Wùnmí, ó ok ṣá, ọmọ mọ́mí ẹ̀ gbọ́ tó bá ti wọ̀n ẹ̀ ṣá, ó ṣáà ní pé ó ní pé there was a time tí ó fi drug sínú ẹrù Mohbad.
Yeah.
Èlùbọ́, èlùbọ́, Yèyé Kúdí, èlùbọ́.
Ah, èlùbọ́, èlùbọ́.
Tí bá parọ́.
Eh?
Powder.
Ó sùn mí náà tí bá parọ́.
Ah, ah. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má dá mi tán bẹ́ẹ̀ yẹn. When that incident took place.
Then what are you doing right now?
Eh?
What are you doing right now?
Ṣé mi? What am I doing right now? Báwo? Kí ló dé tó ṣe? Mo jókòó ni náà.
Mo ń gbọ́ yín.
Àwọn fẹ́ máa gbé mi ṣàbáyé àbí òòlù, kí ni mò ń ṣe right now? Má má dá.
Èyí wọ́n fẹ́ ká mi tán.
Okay.
Yèyé tí ń bọ́ sára o.
Ẹ̀hẹ̀n. No, dúró ná, dúró ná. Ìbọn ó wá sọ nǹkan kan, wọ́n ní pé ó sọ pé màmá grandma mọ̀ sí. Ṣé ìyá Mohbad ò mọ̀ sí nígbà yẹn ni?
Yèyé, gbogbo wọn ló mọ̀ sí jẹrẹ.
Gbogbo wọn ló mọ̀ sí, but it was Mohbad's mom that went to send her out of the house.
Eh, okay, so kì í ṣe grandma, kì í, it wasn't mama grandma, it was ìyá Mohbad gangan ló lọ lé Wùnmí jáde nílé.
Tó bí ìyá Mohbad.
Ẹ̀hẹ́n, ìyá tó bí ìyá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìgbà yẹn ìyá Mohbad tí ó ti ń ó mọ̀, ó rí pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ tí ìyá yẹn dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn?
Ẹ ṣe rí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tèmi kan tún máa sọ ni pé everything ó come down to bad parenting, you get. Ìgbà tí sometimes ìyá Mohbad
Hey, block this nuisance. I don't want all these Lawal people here. Block them off my page. Èmi ò wáírò. Èèyàn ni mo ń wá. Get out, please. Ẹ fẹ́ just inú ṣáláńgá.
Anytime Mama is ready to say something, to fight, they are quick to tell her pé, "When did you come? You that you left your kid."
Màmá wo? Oh, Mama Mohbad gangan.
Màmá rí nǹkan kan láti ọkọ àti ìyàwó pé nǹkan yìí kò wá okay. So it's like Ìyá Túndé is always at the house. Tó bá lọ ilé kan lọ mú nǹkan lé ni, ó máa tún padà wá sọ́dọ̀ wọn Wùnmí. Ó máa ń kó àwọn ọmọ ẹ̀ sọ́dọ̀ ọ̀dọ̀ ìyá Wùnmí. I get. Ọ̀dọ̀ ìyá Wùnmí làwọn ọmọ ẹ̀ máa ń sùn wá. So she's always going back and forth ní Lekki. So anytime Mama Mohbad visit pé bóyá one or two things, they are quick to tell her pé, "When did you come that you want to be telling us things to do and all that?" So nǹkan yẹn wọ́n máa fi ó dàbí emotional damage tó máa fi nail ìyá Mohbad. So they are quick to rub it on her face, not knowing pé birds of the same feather ni gbogbo wọn.
Ìyẹn ìyá Mohbad àti Wùnmí.
Ìyá Wùnmí àti ìyá Túndé, wọn ò mọ̀ pé àwọn jọ gbọ́mọlẹ̀, àwọn jọ lọ ni.
Okay, kò wá èèyàn kò yé pé àwọn the same thing náà ni ìyá àwọn jẹ́.
Òun náà ló bí àwa mẹ́tẹ̀ẹ̀ta. That was what they told ìyá Mohbad.
Okay, wọ́n sọ fún ìyá Mohbad pé ọkùnrin kan náà ló bí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. So that of course will intimidate her and be like, "Ah, ó ti yé mi."
Yeah, that's the weapon tó máa ń lò.
Ó ti yé mi.
So feel like she will always be at their mercy. Again, nígbà tẹ lọ, àwọn làwọn dúró tọmọ yín, stuff like that. So, that's what
Yeah, but tó mọ̀ pé ìwọ ló máa ń solicit fún ìyá Mohbad, Kàrímọ́. Mọ̀ pé ìta ó mọ nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn. Ìwọ ló máa sọ pé ẹ kí gbogbo ẹ̀ tán, kí ìyá Mohbad àti bàbá Mohbad kí wọ́n ṣe nǹkan, kí justice lè bó wo náà wò. Kàrímọ́, to be sincere with yourself, sọ tí Ọlọ́run, ṣé gbogbo demand to place down láti make sure pé this justice is gotten and everybody there para mọ́, everybody, kólúkálùkù gbọ́ àbá, ṣé màmá Mohbad, ṣé ó ń jẹ́ kíkiní ìwọ́kìṣà ó ń dàrú ni nà?
Yeah, that is why I'm pissed with her.
Ó ń dàrú ni nà. Ìyá Mohbad ń da gbogbo kíní irú. Ọ̀rọ̀ Fọláṣadé ni mo fẹ́ sọ lénìí, but mo ò ní parọ́ fún ẹ. Tí bá ní kí n sọ ọ̀rọ̀ nípa ìyá Mohbad, ìwọ dẹ̀ ló máa ń sọ fún mi wá ní kí ọ̀rọ̀ yìí.
Iye, hear me out. Ẹ̀yin náà máa jẹ́ witness mi. Hear me out, iye. Ṣé ẹ mọ̀ pé nínú voice note yẹn, the idea of coming back together, ẹ mọ̀ pé ìyá Mohbad mention it? Pé táwọn
Voice note wo?
Voice note kan, ẹni mi ìfẹ́ dárúkọ ẹni yẹn bíbá, but there was a voice note that came out yesterday. In the voice note, Mama Mohbad confided in
Baba's blogger. Baba's blogger.
Okay, there's a voice note. Okay, Kẹ́mi, Kẹ́mi, ẹ já mi sí, ẹ já mi tán, mi ìmọ̀ pa.
Voice note was a serious one o.
Eh?
Serious voice note.
Ah, Be serious.
Eh? Ah, mi mọ nǹkan tó happen, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Ó yá, go ahead, Karimo.
Mama confided in that person pé if she could join hands with Baba, ẹ wọ́n máa mú àṣànà lé àwọn lọ́wọ́ báyìí ni. She gets. And everything that they came to say yesterday, I know about it. As a matter of fact,
Ṣé lára àwọn tó ti sọ fún mi ni?
Èmi ò tiẹ̀ rí lè gbẹ̀yìn débẹ̀ ni.
Eh, because o gbé mi tán.
Sọ̀rọ̀ fún yín, mi sọ̀rọ̀ fún yín. I was given privilege to talk to the spy tí wọ́n rán lọ sí ọ̀dọ̀ màmá. Mama herself called me the first day she met that spy. Said, "This person wants to talk to me." But my instinct, my mind told me this person is from Baba Blogger. I was reluctant at first. I said, "I don't want to." I said, "Mama, ibo lẹ ti mọ ẹni tó ẹ gbé wálé, ibo lẹ ti mọ owó?" She said, "Àdúgbò." Ó ní ẹ̀ẹ̀kan lè mọ̀yàn ládùúgbò, ẹ ti máa invite wọn wá sínú ilé due to the situation at hand. Mama said, ah, pé wọ́n ní àwọn pity àwọn and all that. Okay, she's an adult. I only advise, I can't force her. So Mama now said she told them how I used to take care of her, how myself and Lias used to take care of her and all that. So Mama now said she wants to talk to me and appreciate me. The person I appreciate me on Mama's phone. Oh. I don't have my person number. I've never talked to her on her phone before. On every of the conversation was on Mama's phone. But me, I wasn't giving too much. I wasn't giving 50% contribution that day because I wasn't okay with that person. So the person now requested for my number. I said, "Mama, ẹ má fún anybody ní nọ́mbà mi o. Ẹ má fún wọn ní nọ́mbà mi o, Mama." She said, "No, fún wọn ní nọ́mbà mi." Okay, I end the call. About 2 hours later, that same thought came, said to me again, "Check on Mama Mohbad." The same day, I picked up my phone after 2 hours, I thereabout. I said, "Mama, ṣé àlejò yín ti lọ?" She said, àlejò àwọn ti lọ. Màmá, ẹ ṣọ́ra. Mi ní pé kẹ́ má ní ọ̀rẹ́. Ọ̀rẹ́ tẹ pàdé ní àdúgbò tẹ̀yìn. Ẹ ṣọ́ra. Ó ti yẹ kẹ́ máa invite wọn wá sí inú ilé yín just like that. Ṣé get? Mo ní ṣe owó pé ẹ fún wọn ní nọ́mbà mi ṣá. Ọba máàmù kan ní kí n sọ fún yín again. Ọkàn mi sọ fún mi pé àtọ̀dọ̀ Bukky Jesse lẹ́nu yẹn ti wá. The person gave her gift and all that. The person left. And I didn't bother to ask her again because ṣé mọ̀ téèyàn bá dúró tìyàn náà, kó má tiẹ̀ involve owó, kó kàn dúró tìyàn pé á dà pé, "Ah, I don't want to be choking her. We don't talk like that.
That's right.
But tá a bá lọ́rọ̀ tá a máa sọ, we talk. If I want to check on her, I will check on her." I gave her the advice. I didn't bother to ask pé ṣé ará àdúgbò yín yẹn ṣì máa ń wá sí ilé yín. But kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé Mama confided in that person and said, tèmi àti Jòsí bá papọ̀, ìṣe la máa lọ́ máa mú Wùnmí lé wa lọ́wọ́. Ẹ ṣé Wùnmí agbára ni. Àwọn tí ń bàbá lágbára, wọ́n dẹ̀ tún lówó lọ́wọ́. But there is one thing tó wà fún, and before that, yeye, they made plan. Ọ̀rọ̀ yìí náà tó mi ò mọ nǹkan nípa Sister Fọláṣadé o. But I'm saying this, they wanted to go to Baba Mohbad.
Ah, ṣé network yìí, orí network yìí pé ṣá? Ah, gbogbo Eléyìí, nobody bá mi sọ pé ẹ gbọ́ voice note náà. Ó yá, máa sọ lọ, Kàrímọ́. Nobody ló bá mi sọ pé ẹ gbọ́ voice nǹkankan. Mi ì gbọ́ nǹkankan. Bóyá jẹ́ kí voice note ẹ jẹ́ kí ẹ gbé wá sókè.
Máa ṣe bí ọ̀bọ̀n.
Ẹ ò calm down, ó ti No, mo ti miss ẹ.
Acha.
Ọ̀rọ̀ Fọláṣadé, rí sùúrù, ní sùúrù. Ọ̀rọ̀ Fọláṣadé ló sọ dé mi àgbọ́. Jọ gbẹ́nu sẹ́nu mic dáadáa jọ.
Yeah, network is not good.
And she will do it, don't worry, just wait.
Tẹ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ sí. Mo ní mi mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ Sister Fọláṣadé. But there was a plan for a meeting to meet with Baba. They want to talk to Baba. And the talking is not about settlement. Because wọ́n wá àwọn wèrè kan tó sọ pé forgive your mother bí kankan níbi tá a bá dé yìí, èmi àti ìyá mi àti Wùnmí àti ibi tí bàbá àti àwọn family wọn tó kù bá dé. You think settlement is just going to come as easy as that? But if there is room for communication, sometimes àwọn àgbàlagbà míì, ọpọlọ orí wọn ọpọlọ baby ni. Mama Mohbad needed to talk to someone. Baba was not there. She couldn't talk to Adura. She couldn't talk to Blessing. She now found if she could divulge all that information to a stranger, are you kidding me? Do you have an idea of what she would tell Baba? Or you think I'm just dumb when I say you should open room for communication? Communication tó yẹ kó bọ́ sí bàbá lọ́wọ́ tẹ́ ẹ̀ jẹ́ kó bọ́ sí bàbá lọ́wọ́. Òun ló lọ bọ́ sí stranger yẹn. But thank God pé stranger tó wá bọ́ sí lọ́wọ́, it is still from Baba people. Ṣé get?
I get.
Tó bá yẹ pé communication yẹn ó lọ bọ́ sọ́wọ́ àwọn àṣànà, ṣe mọ̀ káwọn àṣànà náà lè lọ fèèyàn kan máa ṣọ́ màmá. Tó bá yẹ pé lọ, because I don't know how these people think. Wọ́n ti drag mi lẹ́nu, mo máa jáde fún yín. Ẹ̀yin tí bàbá tẹ bá wá fún mi, máa gbé yàrá yà yín ṣe pé ẹ gbọ́n, you think ẹ wọ́n lè papọ̀, ẹ rò pé ìjà lẹ máa fi ṣe. Ẹ imagine kó wá jẹ́ pé Sister Bukky Jesse kan ló kọ́kọ́ lo fast finger pé kó rán spy lọ. Kó jẹ́ àwọn tí bàbá ló rán spy, tí àṣànà ló rán spy lọ. Kí màmá wá lọ sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n á wá fún ìyá yẹn
Jọ, má bínú, má bínú, má bínú jọ. Summary, kí ni nǹkan tí màmá sọ tó nílé?
Mama said a lot of things.
Bí èwo jọ?
A lot of things.
Kò sọ àwọn díẹ̀díẹ̀ fún mi jọ. Because wo ò sọ fún mi now. Una no serious. No wonder téèyàn kan sọ fún mi pé nǹkan ṣẹlẹ̀. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Jọ, sọ èyí tó wà important tó lè lead sí ikú Mohbad.
Pé àwọn fọgbọ́n ṣe ni. Pé táwọn ò bá fọgbọ́n ṣe, àwọn ò fẹ́ kó pa àdúrà àti Blessing tàbí kó pa àwọn.
Ó sọ bẹ́ẹ̀.
Yeah, it is a lot. So I mean, I know. Okay, ṣé yèyé, ṣé mi ni màá fẹnu ara mi sọ? Give room for communication.
Ó mọ, ó sọ yẹn fún mi náà, mi ní parọ́ pé communication, communication.
Tó bá ń ṣe pé ó sọ sọ́wọ́ ẹni tó jẹ́ pé BJ ló rán lọ. Tó bá jọ̀wọ́ àwọn people yẹn ló lọ sọ sí ìyá Mohbad sọ sí. Ẹ wọ́n máa fojú ẹ̀ wọn èèmọ̀. They will now threaten her the more. Ṣé ń gbá ẹ̀ wá ní gbọ́ lẹ́nu ìyá Mohbad mọ́? Yìí tẹ̀ lọ́pọlọ yìí. Because tó bá yẹ pé spy àwọn people yẹn ni ìyá Mohbad sọ gbogbo nǹkan yẹn sí. They will now increase that fear. They will now increase that close marking.
Ẹ kí ni Fọláṣadé wá ń ṣe?
So now they wanted to call for a meeting. They wanted to talk to Baba. It is there is wọn tí débi settlement at this point. But communication is important because the other party wants to talk to someone. Okay, see, àdúrà ń dágbé. Ìbùkún ò gbé pẹ̀lú wọn. Àwọn ọmọ wẹ́wẹ́ méjì yẹn ló wà pẹ̀lú wọn. Táwọn yẹn lọ́ máa pè kalẹ̀ tó máa máa rojọ́ irú ẹjọ́ báyìí fún. Eh? Some of you don't have common sense. Now she's confiding in an outsider. But thank God that outsider, it is still from you guys. Nẹ̀ṣẹ̀gbọ́n, ṣe rò pé tó bá yẹ pé àwọn tí Wùnmí ló ní information yìí, you think they will play it out?
Okay, let's go. They will play it in their WhatsApp group. Wọn ò ní play ẹ̀ fún yín tẹ̀ máa fi gbọ́. But now that Bukky Jesse now play it, oh, Bukky Jesse, thank you. Bukky Jesse, thank you. Where does that information came from? It came from Mama Mohbad. Information ti ní sọ́wọ́. Kẹ́tì ní lọ́wọ́ tipẹ́tipẹ́. Ẹ̀ ń ṣe they cannot talk. They cannot come together. Thank God ó sì bọ́ sí yín lọ́wọ́. I'm not calling for any settlement. I'm not calling for anything.
I understand.
At this point.
I understand.
Because when you are trying to say something, they will not understand. They will come and attack you. I was talking about it this morning. Hey, how will you say they should go to Wunmi? I'm not talking about right now. 3 months ago, about 3 months, because I share new month.
Network eh.
The network is everywhere. Is it? Can you hear me?
To Baba Mohbad.
Ah, network eh.
I don't know. Something is
I now advise Mama pé Should I go ahead?
Yes, go ahead.
I now advise Mama, ẹ bá ti débẹ̀, ẹ gbé ọmọ yẹn lé bàbá lọ́wọ́. Ẹ wá ní kí Wùnmí kúnlẹ̀ síwájú bàbá. Kò sí nǹkan tí bàbá lè máa sọ. No, no, M&M. Because I don't want to buy M&M. Go and take cookie. Mo wá ní kò sí nǹkan tí bàbá lè máa sọ. Wùnmí ò gbọdọ̀ sọ. Á ṣebí wọ́n ń jà lọ́wọ́ sí i. Ẹ máa kọ́kọ́ sọ̀rọ̀ náà. Before they go back, Baba will say, kí ló ṣe ọmọ àwọn? Because I believe Mama know much than Baba. She gets. There will be a conversation. Then wọ́n ti pe bàbá pé wọ́n ń bọ̀ o, àwọn ẹni báyìí báyìí fẹ́ wá kí mi o. Baba would have called the legal team, would have notified his lawyers. Ó ti late náà torí gbogbo nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ lẹ́yìn èèyàn ti ń sọ yìí. And those people will now be the ones to tell Baba pé during that visit, there might be something useful. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ṣé get nǹkan tí mò ń sọ yìí?
Mo ń gbọ́ ẹ. But bàbá nípa àwọn fẹ́ ẹ DNA. Báwo ni bàbá ṣe fẹ́ ní kó lọ, báwo ni ìyá Mohbad ṣe fẹ́ lọ gbọ́mọ sí ọwọ́ wọn, just in case you know that how will he take it? He said he wants DNA.
Ṣé téèyàn bá fẹ́ pa, téèyàn bá fẹ́ ṣe mú ọ̀bọ, èèyàn máa ṣe bí ọ̀bọ nìyẹn, right? Ẹ́ ó ké sìn àwọn ọlọ́lọ́ bá bàbá tó fẹ́ bẹ̀bẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́. Ká tó lè jọ sọ anything, báwo la ṣe fẹ́ ṣe DNA ọmọ yìí? Ṣé get? Báwo la ṣe fẹ́ ṣe DNA ọmọ yìí? Ìgbà wo la fẹ́ ṣe? Ṣé get? The reason why I'm saying that is, ṣe rí gbogbo show of shame tó ń ṣe online yẹn, it is called show of shame. It is fake. They were pleading behind closed door. Maybe they went to beg Sister Folashade too. And she said it this morning. And they came together like thorough begging. So yeah, these people are so terrible pé ẹ máa máa bẹ̀ behind closed door. Ẹ wá data, ẹ máa ṣe yamayama. Ṣé get?
But of course, can I ask you a question? And be sincere with me. Karimo, kí ló lè mú ọmọ ìyá Wùmí, as in Wùmí, kí ló lè mú tó máa ní pé òun ò fẹ́ ṣe DNA? Karimo, can I ask you, is this right? Ṣó right? Sọ tòótọ́ o. Kí kó sọ pé kó ṣe DNA. Ṣé o mọ̀ pé tó bá pọ̀ ti ṣe DNA yìí gan, ibi tá a wà kọ́ la máa wà.
I'm telling you this, ó ti ṣe DNA pamọ́. But she has to do Baba's own. She has done her own personal DNA.
I have been told to.
So, and there is no two ways about
I've been told, but Mama Mohbad even knows the result of the DNA. No, she doesn't know. Kò fún ìyá Mohbad ní àbọ̀ DNA ẹ̀, but ìyá Mohbad tẹ̀lé lọ.
Because I'm saying some ṣé mo máa sọ nǹkan tí mi ò
Ìyá Mohbad tẹ̀lé lọ, but kò jábọ̀ fún ìyá Mohbad result tó gbà.
So why do you, nǹkan tẹ́mi, everything I'm saying now, ẹ má misquote mi, ẹ̀yin tẹ máa screen record, tẹ máa gbé.
Yeah, because èmi ò ní sọ̀rọ̀ gbogbo kinní yẹn ni mo wà aware of. Mo ti gbọ́, but mi ò sọ̀rọ̀.
Because I'm waiting for them to bring it out themselves. She needs to do Baba's own.
Now,
Mo ń gbọ́ ẹ, my dear.
Everything I'm saying now, so torí àti màmá àti bàbá àti màmá, sorry, àti màmá àti Wùnmí, bird of the same feather ni wọ́n ṣe get. And I'll tell you why I stopped advocating for Mama. But then there is no two ways about it. You want to claim Aloba, we have to know if this baby belongs to Aloba. You want any royalty, we have to know if this baby is entitled to the royalty or if he is entitled to the legacy of the great Mohbad. There is no two ways about it. Ẹ wo, kò ń ṣe nǹkan téèyàn stress ara ẹ̀ sí gan yèyé. Tó bá dé àsìkò yẹn, willingly ló máa lọ ṣe. Àfi tó bá jẹ́ pé gbogbo nǹkan tó fi ń tó ń powó wọlé, bàbá gan ò mọ́wọ́ ẹni tó wà lóko. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ ìyá Mohbad, ọ̀dọ̀ wọn ti ìyá Mohbad ló wà. I don't know how to go about that. Ṣé get?
Yeah.
But there is no way, two ways about it. Ọmọ ò pé méjì, ẹyọ kan lọ́nà wà ńlẹ̀, àbí?
Yeah.
Ẹyọ kan tó wà ńlẹ̀ yẹn. Ẹyọ kan yẹn á ṣe wá kó gbogbo ẹ̀ tá à ní mọ̀ bóyá wọn tán ní mọ̀ bóyá wọn lọ lọ mọ́. Kò ń ṣe nǹkan téèyàn sweat about. Yeye, I said a lie. If it was a lie, I need you to please prove me wrong.
Okay.
Yeye, Baba called Mama Mohbad, right? So this morning, what happened this morning? I was on MFM platform here this morning. Abati and set of Wunmi people were blaming Baba. Pé Baba did not call. And when Mama said, "Oh, ẹ jẹ́ ẹ fọ èmi àtọkọ mi lẹ̀, kìnnìkan kìnnìkan, Baba should have called for settlement, blah blah blah." Yeye, Baba called for settlement, right? Baba tried to reach out to Mama Mohbad, right?
Yes, I called you now. Ṣebí mo ó mọ̀ now.
Even before you called me, Baba called Mama Mohbad. Her number was not going through.
Yes, now. Yes, mo ń dá ẹ lóhùn pé yes.
If you remember, that was after she ṣáná sí loud.
Yes.
Ẹ bá rántí, wọ́n jáde pariwo.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
So Baba had her voice and he wanted to reach out to her.
Yes.
Mama switched off her phone for 3 days. Because her people were calling her Profusely.
And Iyabo Ojo them. Yes, profusely.
Abi, Mama, profusely. During that 3 days was when Baba called. He was unable to reach her.
Yes.
He now told you to please, thank you, Bossman, to please get Mama's number for me. He was thinking Mama was using another Another
Not number. Yes, it's true. I then called you.
Yeah. When you told me, I said, what did I say, Yeye?
You said that she purpose that you know she's purposely not her phone is off and it's been off for some days, that she's still using that same number. So that Baba should go back and still that
I now said, let me take permission.
Yes. I now said you okay, you said you would take permission because you wanted to give me whose number again. I can't remember now.
I wanted to give you the number that I have. So Baba can double check if he's actually calling the right
Right number. It's true. It's true. It's true.
Irọ́ ló máa ń sọ pé ẹlẹ́rìí òun wà lọ́run.
It's true.
So this is where I now started having a change of mind with Mama.
Okay.
I didn't later get back to you what Mama told me.
Yes.
Did I?
No, you didn't.
Because mi ì fẹ́ kẹ́ gbọ́rọ̀ yẹn kínú yín bàjẹ́ àbí kí bàbá gbọ́ kínú bàbá bàjẹ́.
Okay.
I now told Mama, I said, no, Baba wanted to talk to you. Baba needed your number. He has been trying your number. Mama, ṣé nọ́mbà tẹ́ ẹ̀ ń lò sí ṣó yàtọ̀ sí tí bàbá ní lọ́wọ́ ni? She said it was the same number. And I said, Mama, ṣé kí n fún wọn ní nọ́mbà yín? Mama said, ẹ má ì tí ì fún ní nọ́mbà mi sí. Mo fẹ́ kí imú ẹ kàn dáadáa.
I want to show him before I give him my number.
Okay.
I now said, "You want to show him?" She said yes. She wants to show him. In my own head, I was now like, is it a matter of showing Baba now? Àbí kẹ́ ẹ yanjú, put your own personal vendetta tẹ́ ẹ ní pẹ̀lú Baba. She's probably saying about something I don't know between them. But now, this man is reaching out. He heard your cry few days ago and he reached out. He wanted to talk to you. I took permission. You said you want to show
We wanted to pay for her medical bills and everything because they said kí ló tiẹ̀ ṣe wọ́n gbà yẹn tí wọ́n ní wọ́n ń sunkún pé bóyá ajá gé wọn jẹ àbí wọ́n gbé wọn lọ sí vet.
No, that was even long time ago. Gbogbo yẹn wọ́n kàn lọ wú story yẹn jáde.
Ẹ bọ̀ gbà tí ìyá yẹn jáde, wọ́n ní pé wọ́n sick, so we wanted to take.
No. Yeah, that dog whatever is last year.
Eh, but she mentioned it that moment.
Yeah, but it was last year. They
The reason why Baba was reaching out to her was that aside that, yes, they want to talk about Mohbad's issue so that they come together. We also said they would take care of her medically instead of them taking her to dog vets. That was what we heard.
You can imagine, yeah. But Mama felt like, ah, màá kọ́kọ́ fi ṣakọ. Kí n tó bá sọ̀rọ̀. She gets.
Okay, ó ti yé.
But that is not the situation. So me, I now feel like, ṣé nǹkan tó yẹ ká máa sọ ní ìsinyìí yẹn pé, why are you doing this? Ẹ bá bàbá yìí sọ̀rọ̀ and àtijọ́ sọ̀rọ̀ pé ẹ fẹ́ lọ rí bàbá. Àwọn family yìí ti wà wí ẹ̀ pé ẹ fẹ́ lọ rí bàbá. Now bàbá is requesting for that thing tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ bá wọn fún. Why don't you just give in? She gets. So then I had to respect our opinion. And I didn't get back to you to tell you what our response was. Mo wá fọwọ́ lẹ́rán, mo wá bẹ̀rẹ̀ sí ní wò láti gbà yẹn pé I think I'm lost at this point.
TM. TM. Hello? Ah, network yìí.
Ẹ ń bá mi sọ̀rọ̀ ní yèyé.
Oh, okay.
Mo mute ni.
Okay. Sorry, they are talking to her. Dà pé wà ń bíṣẹ́ ni.
No, mi ò sí ibi iṣẹ́. Mo rò pé mo ti answer question yìí ni.
Okay. Go ahead.
Yeah. No, mo rò pé mo ti answer question yẹn àbí.
Eh, okay, ó ti answer bẹ́ẹ̀ yẹn. Okay. Now, nǹkan tí ó wá ń bọ́ tó ń bother mi sìn ni wípé aside that, because I heard that they said what's the other thing that was heard in the voice note? Somebody typed it here now. What was the other thing that is grievous that people felt? They said Mama Mohbad imply mi rí kíní yẹn mọ́. But you know what, Karimo, èmi ò ní parọ́ fún ẹ. I will always love you.
Thank you, ma.
I will always love you because your intention is very pure. Wùnmí àbúrò ẹ̀, òun ni kó lọ continually check ara ẹ̀. From day one that me and Karimo have started communicating, I saw someone that has a very good heart. And towards this justice for Mohbad, she means well. Not torí pé mo rí ojú ẹ̀. Ó mean well. All Karimo stood for in this justice for Mohbad is that Baba Mo and Iya Mo come together so that they can find justice, including the sister. Including the sister. At first, I was thinking to myself, is Karimo protecting the sister?
Because even she's not sure of many things, but she has seen a lot. That was why Karimo said in Nigeria, "I don't belong here." She told the husband, "I don't belong here. I have to go." It is sad that ó kàn waste life boy yẹn ni. It is very sad that that boy's life ó waste. And I will continue to say my truth. Wunmi, Spending, Darosha, kí lorúkọ Àdúrà, you all are prime suspects.
DJ Bami.
DJ Bami, you all are prime suspects. And the so-called nurse that we have not seen in the courts, you all are prime suspects.
On their way home from the first inquest, I've never said this before.
Please.
On their way home from the first inquest, tó kọ́kọ́ ṣe, that Adura did not talk. She cursed the mother and she cursed Baba. Because of the death of his brother.
I'm lost. Can you bring us back? Mi kò yé mi àárín kan tó sọ yẹn.
On their way home from the inquest, the first inquest, she cursed their mother and she cursed their father.
Oh.
You mean he, Adura?
Oh, sorry. Yeah, that's right. He cursed their mother and he cursed their father.
Why?
Because, yeah, parenting.
But why is he cursing them? Were they there when Mohbad died? Kò yé mi na, Karimo, já mi tán.
Kí ló fà á tẹ́mi fi ń vent dọ̀dọ̀ tèmi? Ṣèbí wọ́n ṣe raise mi lèmi ṣe ń vent.
But ìyá àti bàbá wọn was, they were not there when Adura
Even though they were not there. Yeye, bẹ́ẹ̀ ṣe ń ṣe show lọ́wọ́ sí. Daddy lè wà nulẹ̀ tàbí kán ti lọ bíṣẹ́, right?
Yeah.
But you know daddy will later come back home.
No, why are you saying Adura is mad? I don't like that. Don't type like that, please.
Let them go for àdúrà. Wèrè ni ẹni ọwọ́n tí Wùmí náà ti wọlé síbi.
Don't say Adura is mad. Don't come and type bẹ́ẹ̀ yẹn.
Dragging me when I curse Ìyá Wùmí, and I will continue to curse her. Because whatever you parents, whatever we parents do, we parents are the architect of our kids' future.
That's true.
Take it or leave it.
But Iya is claiming now that she's doing all this rubbish she's doing because of Adura and Blessing and herself, that she doesn't want to be pied.
The fact still remain pé ọmọ tó ti go through broken home, we always have a story to tell. Orí ọmọ yẹn rò pé despite what my brother went through, ó padà já síkú. Ẹ̀gbọ́n tó sọ pé òun máa tọ́jú mi ló ti lọ yìí. Ó wò ìyá ẹ̀. Ṣé ìyá yìí ló fẹ́ fún mi ní dream tí mo tẹ́gbọ́n mi ní fún mi? Àbí ṣé bàbá bàbá wa ló fẹ́ fún mi ní dream tẹ́gbọ́n mi lè fún mi? There's a reason behind that cause. It doesn't matter if it has anything to do with the death of his brother. But for him to have altered that statement out, there is more to it. You women, you tí gbogbo ilé bá ti tán, mo máa wo anybody wá bá sórí wá sórí life mi, máa gbé yàrá yẹn náà ṣe pé mo máa advocate fún àwọn ọmọ product of broken homes. Never be intimidated. Tó bá wà Nàìjíríà, tó bá sọ fún ẹ pé ò gbọdọ̀ ṣe bákan fún ìyá ẹ, jẹ́ kó yé wọn pé old story ni.
But Àdúrà ń sìn, Àdúrà ń sìn, ó ní ìdá tí jẹ́wọ́ kóun náà lè free from ègún tó fẹ́ gbélé ra ẹ̀ lórí, because there's something not right about Àdúrà. Ìwọ náà wà ń bẹ̀ náà, ó wà ń bẹ̀, wo irú irọ́ kàbìtì kàbìtì.
Tí Dàróṣà ṣé bí wọ́n ní pé kémi máa jẹ kémi àdúrà àti Dàróṣà ọmọ gidi ni wọ́n ó rí.
Àdúrà no. Yeye, whatever Àdúrà no, Ìyá Mohbad knows about it.
I know, I know, I know.
Correct.
I know, I agree. I know. Àdúrà have told the mom everything. It's true.
Ìta fẹ́ sọ pé àdúrà kan ju Ìyá Mohbad lọ.
No.
Ìyá Mohbad ló tó ju àdúrà lọ.
I agree. I agree.
But it's sad. I'm going to advocate for kids from broken home. You are a lady, you are not ready, you are not ready to birth a child. Don't go and open your toto anyhow. Because kò sẹ́ni tó ràn yín.
Hey, but Àdúrà son.
Ọ̀rọ̀ wa dàbí Yeye, Yeye, let me quickly say this.
Go ahead.
Ọ̀rọ̀ àwa ọmọ product of broken home. Ọ̀rọ̀ wa dàbí àwọn ọmọ CS ni. Ẹ máa máa bímọ CS, ẹ ní ṣe geno, ẹ ní ṣe blood group yín, ẹ ní ṣe gbogbo ẹ̀. Kẹ́ tó máa súnmọ́ra yín. Ẹ wá súnmọ́ra yín tó ẹ lọ bí ọmọ sickle cell. Ẹ lọ ọmọ sickle cell jàre, sorry. Ẹ lọ bí ọmọ sickle SS jàre, mo ní CS, SS. Ẹ lọ bí ọmọ sickle cell lẹ̀. Àwọn ọmọ yẹn wá máa suffer fún. Ṣáà ń lọ ní kẹ má mára dúró kẹ lọ ṣe test tó yẹ ẹ, I mean SS, sorry.
Ẹ kó lọ ṣe genotype.
Àwọn ọmọ yẹn ló ní Àwọn ọmọ yẹn ló ní kẹ má mára dúró kẹ lọ ṣe test tó yẹ kẹ ṣe. Torí selfish interest yẹ ẹ súnmọ́ra yín, ẹ lọ drop semen sára ìyá tí ò yẹ kẹ lọ drop ẹ sí. Ẹ wá lọ bí àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn wá ní crisis. Ìmí tó bá tún wá dàgbà tí ò tètè kú, ó máa ní crisis yẹn to the rest of his or her life.
Anyway, I think what in both of you, your situation, ibi tí case wa àti Mohbad ti jọra ni wípé ẹ gba àwọn ìyá yín padà. Sorry, I must say the truth. Ẹ má bínú.
Yeye.
Ẹ má bínú, but I just must say it pé ẹ gba àwọn ìyá yín padà, because if you people did not take your mothers back, I don't think what is happening to you now won't even happen now. Karimo, you won't even be in all this mess.
Manipulation kò síbi tó máa tì yẹ sí ẹjọ́ ọkọ mi dáríjì dáríjì òun ló bá mi débi báyìí. Ká ní pé mo ti ya wèrè mọ́ wọn lọ́wọ́ bí mo ṣe ya wèrè lọ́wọ́ yìí ni ẹ wo tó bá gbọ́ Kàrímọ́ òun fúnra ẹ̀ máa ó máa wọn mítà síbi tí n bá wà ní. I won't be in this.
A lot of times people have told me to tell Karimo not to abuse, not to be hard on the mother. And I've always said, count me out. I don't want to involve myself. In fact, I've heard some people say, "Oh, I encourage Karimo to abuse the mother." Ngbọ́ Karimo mo encourage Erico abuse mama.
We don't talk here now. We don't talk.
Masha.
Not as if we talk.
Ṣé mo ever ti encourage ẹ rí ẹ kò búyà?
No.
Aha.
No.
In fact, at a point, there was a time some people will message me that I Karimo is talk mi ń pè é òun náà because mi ò tiẹ̀ fẹ́ wàhálà fún ara mi àtara ẹ̀. But I can't stop her when she's being bullied and she.
Social media people, you can't settle my rift with my mother. It's beyond your
Yeah, go ahead, please.
You use this point now to clear the air of this lie that they've been lying against you, that you are the one that told Karimo that whenever Karimo wants to talk to Baba Mohbad, that you must be there.
Ah, thank you. Karimo sọ tòótọ́. Karimo, oh, thank you, because for posterity's sake. Ọ̀rọ̀ yìí, I didn't want to. Thank you, Bossman, for talking about it. Karimo, can you tell the world what transpired between me and you that got us to that extent? Be sincere. You bá parọ́ Ọlọ́run wẹ̀. Say the truth. What happened, please?
So, on the day that I did, that I said something about infection, and Wunmi did, kí ló ṣe náà? Kí ló kọ̀ọ̀kan tó ṣe yìí o?
Disclaimer.
Disclaimer. She did a disclaimer for me. So I came online, I saw the disclaimer everywhere, Instagram, TikTok, Facebook, they were bashing me. So I now came to your page. I didn't, on Facebook. You were on a live show and you were so passionate about it. You were telling people, if you are my fans and you bash Karimo, I will block you. Don't cause Karimo. Don't do this. Don't do that. You now did like this. You beat your chest and said, if Karimo come back to me, sorry, if Karimo come to my page, I will accept Karimo. I will show her love. I was not like, Yeye Kudi tí mo ti drag wọn rí when I was supporting my sister. Hey, this Yeye Kudi have a heart of gold o. And I took your number that day. After the show, I went to your page, I took your number, and I called you myself. I called you. I think you were about to take your lunch break at work, right?
Yes.
When I called you. And you spoke to me while you were taking a walk.
You were not too sure that I will not record you. Remember, you told me, you said, Emma record me or something like that.
Yeah. Yeah. So that was how I developed trust in you. And before all this saga, I was your fan. I always watch your show. Ẹ má bínú bẹ́ẹ̀ ṣe máa ń ṣojú yẹn. Ẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ bá ní allege you stuff like that. So I always watch your show. I now follow you. I said, torí ẹni tí mo kúkú torí ẹ̀ unfollow Yèyé Kudi ló ti gbá mi disclaimer yìí. I now follow you back. I started watching your show. And it wasn't as if we talk like that, Yèyé. Kó tó di pé mo fẹjọ́ èèyàn kan sùn yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kí tó drag ẹni yẹn. I think the last time we spoke was when Mama Shano Loud that Baba wanted to collect her number. And that has been months.
Yes, true.
The last time we talked, it has been
You are not lying.
Well, because I think it's because you were the only one I gave that privilege. A lot of people have asked for my number. I said no, because I don't trust you people. And you have never told me, babe, you have to be there. Why do you want to be there? Why? I was even the one requesting, babe, Yeye, I want you to be a witness each time, anytime I want to talk to anyone. I said that to you. And I said, how now take my banner's number. I said, no. Maybe you should play Baba on a call on the other phone. So Baba will be, that was what we did the other time. See Baba drive lọ sílé. So I don't know what they are talking about.
Karimo, which number? Was there ever a time that I said, or any time have I ever said I want to be where you are talking to anybody? Àbí ṣé mo tiẹ̀ ṣe rí? Be sincere o. Ṣé mo tiẹ̀ legal team?
Legal team with the legal
Ṣé mo tiẹ̀ bring idea yẹn àbí mo tiẹ̀, how did it happen gangan? Sọ tòótọ́, because ò sọ bẹ̀ yẹn kó clear, because nǹkan táwọn ń sọ nìyẹn pé I want to be hearing, I want to be there.
No. If you wanted to be hearing most of the things I say on my life, you will be the one bringing it out now.
Thank you very much.
I will be feeding you those information, and you will be saying it on your show.
Thank you.
Either to be proud or to say I allow.